Ọjọ́ Jímọ̀, ọjọ́ tí ó nítumọ̀ níwájú Ọlọ́run ni, ọjọ́ tó tóbi ni. Bọ́jọ́ Jímọ̀ ṣe tóbi tó, odidi súra kanú Al-Qur'an Al-Karim, Suratul Jumu'ah ní jẹ́. Ọlọ́run fi sọ̀rọ̀ nípa Jumu'ah àti irun rẹ̀ àti kútúbà. Ànábì sallallahu alaihi wasallam, Ànábì ní khayru yawmin tala'at fihi shams, nínú gbogbo ọjọ́ ayé tóòrùn ò lè má rọ, tóòrùn òrùn ò lè má yọ, ọjọ́ Jímọ̀ ló lọ́lá jù. Nígbà tọ́lọ́run ó dá ànábì wa Ádámà, bàbá wa ànábì wa Ádámà, alayhi salatu wassalam, ìjọ Jímọ̀ lọ́lọ́run ọba dá. Ìgbà tọ́lọ́run ní kó wà lè Jánnà, ọjọ́ Jímọ̀ ni. Nígbà tó tún ṣe Ọlọ́run náà, tọ́lọ́run tún lè kó láìlè Jánnà, ọjọ́ Jímọ̀ tún Ọlọ́run tún target. Tẹwàá aráyé tá a wà yìí, ayé ní ó dópin níjọ́ kan. Ọjọ́ táyé yóò dópin, ọjọ́ Jímọ̀ ni ó jẹ́. Ọjọ́ Jímọ̀ ṣe tó, Ànábì sallallahu alaihi wasallam, ó ní tó bá dọjọ́ Jímọ̀, gbogbo àsàlátù tẹ́ bá máa ń ṣe fún mi, tó bá dọjọ́ Jímọ̀, ẹjọ́ pọ̀. Àsàlátù tẹ́ bá máa ń ṣe fún mi, tó bá dọjọ́ Jímọ̀, ẹjọ́ pọ̀. Torí pàṣàlátù yín, Ọlọ́run tiẹ̀ tó máa fi hàn mí gan níjọ́ Jímọ̀, Ọlọ́run máa fi hàn mí. Special day ni, special àsàlátù lásìkò Ànábì sallallahu alaihi wasallam tí ó pọ̀ dáadáa. Bó ṣe wá special yìí, agbọ́dọ̀ jó special. Ẹ̀rí pé special àwọn làá máa kí ń jọ Jímọ̀. Ìrun rákà méjì yàtọ̀ sí zúrì tá kí lọ́jọ́ yòókù. Ká tó wá kí á kọ́kọ́ bára wa sọ̀rọ̀ náà. Lọ́jọ́ Jímọ̀ wọ́n ní ká wẹ̀ tó sì dáná jánábà. Bí yàn ṣe máa wẹ̀ jánábà yẹn, wàá wẹ̀ ipe mò ń lọ fún Jímọ̀, ó wàá wẹ̀. Ànábì sallallahu alaihi wasallam, Ànábì ní ó kéré tán, ẹ wá bí aṣọ méjì tó jàsọ tó dá, tó jẹ́ pé Jímọ̀ lẹ́ẹ̀ máa wọ̀ fún. Ó tiẹ̀ wá kéré tán, ò lágbára ju méjì lọ. Níbi aṣọ méjì tó jẹ́ pé ọjọ́ Jímọ̀ báyìí, wàá fún wọn tán ni. Wàá dùn rí, wàá tún wá lo pẹ̀fúmù. Onítọ̀ bá rí pẹ̀fúmù, gba pẹ̀fúmù ìyàwó rẹ̀ kó lò nínú ẹ̀. Kó wọn náà sáà fi máa rùn dáadáa. Kó fi máa rùn dáadáa láàrin àwọn ènìyàn torí pé kíni, ọjọ́ Jímọ̀ ni. Ó tún wájú yé wa, ó ní ọjọ́ Jímọ̀, àsìkò kan bẹ́ẹ̀ kò sí ní tó béèrè wájú Ọlọ́run nínú orí ayé àbí tọ̀run tọ́lọ́run ò ní ṣe fún ẹ. Àsìkò náà wà láàrin asri sí Magrib. Àsìkò náà wà láàrin asri sí Magrib. Gbogbo tó bá béèrè lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ó ṣe fún ẹ. Kọ́lọ́run kó gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Ọjọ́ Jímọ̀, tán bá ti ń ṣe kútúbà lọ́wọ́, èyí sọ̀rọ̀. Tán bá sálámà sí ọmọ dáhùn. O gbọ́dọ̀ kíyàn, o gbọ́dọ̀ tẹ fóònù, o gbọ́dọ̀ lo fóònù, o gbọ́dọ̀ rìsífù kọ́ọ̀lù, o gbọ́dọ̀ ka Kùránì, o gbọ́dọ̀ máa ṣe ẹni tí ìyẹn máa gbọ́ kútúbà ní ìjọ Jímọ̀. Ẹ̀dàkàjá mẹ́lẹ̀ yìí lọ́wọ́. Eléyìí ó kà wá ọkùnrin, bẹ́ẹ̀ ló kà àwọn obìnrin náà lókùn bàtà bá ti lè wá. Dandan ni kí a sọ ẹ̀kọ́ Júmọ́ à. Ànábì wa jọ yé wa sallallahu alaihi wasallam fẹ́ kí irun Jímọ̀ ọ̀ranyàn ni ó. Èèyàn mẹ́rin náà ni òjò ọ̀ranyàn fún láti kí Jímọ̀. Àwọn obìnrin tí wọ́n bá wá kò sẹ́ṣẹ̀ ń bẹ̀. Àwọn ọmọdé, ẹni rìn àjò, àtàláàrẹ̀. Lẹ́yìn àwọn èèyàn mẹ́rin tá a kàkalẹ̀ yìí, gbogbo àwọn ọkùnrin yòókù tá a ti bàlágà, dandan ni ká kírun Jímọ̀ o. Ẹ dákun, ẹ má jẹ́ á fi irun Jímọ̀ àṣírí o, ká sì lo ẹ̀kọ́ rẹ̀. Kọ́lọ́n kó sàlékún ìmánì fún wa.